Lọ́wọ́ èjìká, inú àpótí ni wọ́n ń gbé ṣọlá. Ìlẹ̀kẹ̀ tí ò mọyì ìbàdí, orí ìkọ́ ni wọ́n ń sùn lógiri. Àgbẹ̀ tí ò mọyì bòjì, bóòrùn bá pàtàrí wọn kò léèwọ̀. Power Media, ibú ọlá àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, níbi ọlá bàtà ní mọ́dò ń ṣàn, ọlá ẹ̀yìn lẹ́nu fi ń wuni. Amọ̀rírì gbogbo ẹ̀yin ẹni bí ẹni, ẹ̀yin èèyàn bí èèyàn tẹ́tí bá wa dòwò pọ̀ nínú ọdún 2025. A sọ wípé ẹ ṣé gan ni. Thank you for your unwavering support throughout 2025. You guys are truly the real MVPs. Thank you for your support. Thank you for your loyalty. Thank you for your patronage. Thank you for your referrals. God bless you real good. A gbàdúrà wípé ire lójú owó ń rí, ire ní tiwa lọ́jọ́ gbogbo. Gbogbo ohun tá à ń gbàdúrà fún lọ́lọ́run ọba ṣe fún wa. 2026 tá à ń wò lọ́kàn yìí á bá wa nínú ayọ̀ òun àlàáfíà láṣẹ Elédùmarè ọba. Thank you for choosing us. Àwa rán yín létí pé 2026 à ń tẹ̀síwájú. Ẹ bá wa dòwò pọ̀, ẹ jẹ́ ká pẹ̀sà fún yín, ẹ jẹ́ ká kì í délé bàbá tó bí yín lọ́mọ. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé àjọyọ̀ ló láyé. Ẹ ṣeun gan ni. Ẹ gbá mi láago, ẹ pè mí sórí 07062321220. Thank you for always choosing us. Pẹ̀lú ayọ̀, ìdùnnú àti ẹ̀rín lẹ́yìn Power Media fi ń sọ wípé Merry Christmas and Happy New Year in advance.
Many, many, many people, many, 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 many people, many, many, many people say.
Power Media.
No be small fish, oh.
All of my dark days are gone.